Aláròye máa wí o.
Ó mà ṣe o, èèyàn mẹ́fà pàdánù ẹ̀mí wọn nínú ìjàm̀bá mọ́tò lójúnà márosẹ̀ Èkó síbàdàn. Béèyàn bá jorí ahun tó bá rí bí àwọn èrò mẹ́fà kan tó wà nínú mọ́tò Toyota Sienna kan tí nọ́ńbà rẹ̀ jẹ́ Ẹ̀pẹ́ 692 EL, àánú abiyamọ àá ṣèèyàn. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ṣẹlẹ̀ ní nǹkan bíi aago 8 kù 20 ìṣẹ́jú lọ́jọ́ Etí Fúrádìe ògbóǹjọ oṣù kẹjọ yìí ló wáyé lágbègbè Fẹ̀rọ̀nì nílùú Ògèrè láàrin mọ́tò Toyota Sienna kan àti tìrẹ́là tí kò sí nọ́ńbà ìdánimọ̀ kankan lára rẹ̀. Aláròye gbọ́ pé eré àsápajúdé tí dẹ́rẹ́bà mọ́tò Sienna náà ń sá lọ́jọ́ yìí ló ṣokùnfà ìjàm̀bá náà, èyí tó mú ẹ̀mí àwọn èrò mẹ́fà lọ lójijì. Alūkkóró àjọ tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ lójú títì, Federal Road Safety Corps (FRSC), Abilékọ Florence Okipe tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Etí sọ pé láti ẹ̀yìn ni dẹ́rẹ́bà mọ́tò Sienna náà ti kọ lu tìrẹ́là náà táwọn èrò mẹ́fà sì kú lójú-ẹsẹ̀. Àtẹ̀jáde kan tí wọ́n fi síta nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ báyìí pé èrò mẹ́fà ló kú lójú-ẹsẹ̀ nínú ìjàm̀bá mọ́tò kan tó wáyé lágbègbè Ògèrè nípìnlẹ̀ Ogun lọ́jọ́ Etí Fúrádìe ògbóǹjọ oṣù kẹjọ ọdún yìí. Mọ́tò tìrẹ́là tí dẹ́rẹ́bà mọ́tò Toyota yìí kọlù kò tiẹ̀ dúró rárá, ṣe ló ń sá lọ. Ọkùnrin méjì, obìnrin mẹ́rin ni àwọn tó kú náà. A ti gbé òkú àwọn tó bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún rìn lọ sí mọ́ṣúárì kan tó wà nílùú Ìpara, nígbà tí a gbé àwọn tó fara pa yánnayànna níbi ìjàm̀bá mọ́tò náà lọ sí ọsibítù Portmark tó wà ní Ògèrè fún ìtọ́jú tó péye. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.